You, Lord, for grace. We exalt you, Lord, for your love. We exalt you, Lord, for your spirit in our life. Ọlọ́run, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà lọ́wọ́ yìí. Lord, we thank you, Lord, for everything that you are doing. Lord, we glorify that name that is above every other name. A yìn ọ́ fún orúkọ ìwọ Ọlọ́run, a yìn ọ́ fún agbára rẹ lórí ayé wa. Lord, we lift our voice in praise to you this hour. Ọlọ́run, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí. A gbé ọ ga fún àánú ìwọ Ọlọ́run nínú ayé wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ tí ń ṣe Jésù, gba ọpẹ́, Olúwa gbọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Father, we lift our voice in praise to you. Ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún ohun tó ń ṣe. Ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún ìyìn rẹ lórí ayé wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gba ìyìn. Bàbá, gbóhùn wa sókè sí ọ, jẹ́ á rí ọ lónìí. Nawọ́ agbára rẹ jáde. Nawọ́ ògo ìwọ Ọlọ́run jáde. Jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. Jẹ́ kí àwọn èèyàn kó rí ìwọ Ọlọ́run. Jẹ́ ká fi ìyìn fún ìwọ Jésù. Jésù Kristi. Olúwa tó Olúwa gbàlà wa. Àmín. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ tó fún ọ yìí o. Begin to thank the Lord for grace that you have received from the Lord. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá èyí tá a rí gbà níwájú Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ààbò rẹ̀ lórí ayé wa, lórí iṣẹ́ wa gbogbo, nínú ayé ọmọ gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí yìí níwájú Ọlọ́run alààyè sẹ́, ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ibi ìsádi wa, ọba tó jẹ́ ibi ààbò fún wa. Ẹ ká dúpẹ́ fún ìgbẹ́kẹ̀lé rẹ̀ lórí ayé wa sẹ́. Let us begin to thank him. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún iṣẹ́ agbára rẹ̀ lórí ayé wa, fún ògo rẹ̀ àti ẹwà rẹ̀. Pé Olúwa o ṣeun, pé Olúwa o ṣeun, Ọlọ́run Ísírẹ́lì o ṣé. Ìwọ tó pọ̀ nípa àti agbára o ṣé. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ o ṣé. Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé rẹ ni. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe nínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àǹfààní ńlá tá a rí gbà níwájú Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ọwọ́ ògo èyí tó fi kàn ọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ọwọ́ ìyanu rẹ̀ lórí ayé rẹ sẹ́. Pé ẹni mímọ́ Ísírẹ́lì, ìwọ ni mo gbé ga. Ìwọ ló tó gbé ga, ìwọ la fi gbogbo ìyìn fún. Ìwọ la fi gbogbo ọpẹ́ fún, ìwọ la fi gbogbo ògo fún. That you are worthy of our praise. That you are worthy of all honor. You are worthy of adorations. Ìwọ ló ní gbogbo ìyìn lọ́wọ́. Ìwọ ló ní gbogbo ògo. Ìwọ ló ní gbogbo ọlá. Ìwọ ló ní gbogbo ìyìn. Jésù, a yìn ọ́ fún ohun tó ń ṣe. Jésù, a yìn ọ́ fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. Jésù, a yìn ọ́ fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe nínú ayé wa. Jésù, a yìn ọ́ fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe lórí iṣẹ́ wa. Jésù, a yìn ọ́ fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe ní ọ̀nà wa gbogbo. Jésù, a yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Somebody lift your voice and bless him. Èèyàn kan kó gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí fún ohun tí Jésù ń ṣe nínú ayé rẹ, fún ohun tó ń ṣe lórí ilé rẹ sẹ́. Lift your voice and exalt the Lord. Gbé ohùn rẹ sókè kó yìn ín. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó fìyìn fún Ẹlẹ́dàá pé Jésù ṣé o. Aláàánú mi ò mọ̀ ṣe. Olóore ọ̀fẹ́ mi ò mọ̀ ṣe o. Ọba tó gbà mí lọ́wọ́ ìyà, tó gbà mí lọ́wọ́ ẹkún. Ọba tó gbà mí lọ́wọ́ òṣì. Ọba tó gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Lift your voice and bless him. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe, fún ohun ńlá tó ń ṣe yìí, fún ohun ńlá tó ń ṣe inú ayé rẹ, fún ohun ńlá tó ń ṣe inú ayé ọmọ rẹ, ibi tó mú ayé rẹ lọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Ẹni mímọ́ Ísírẹ́lì ó ṣe. Ìwọ ló tó láti gbéga. Ìwọ ló tó láti fi ìyìn fún. Ìwọ ló tó láti fi ọpẹ́ yìí fún. Ìwọ tó láti fi gbogbo ògo yìí fún. Fún oore ńlá tó ń ṣe.
Nínú ayé wa, fún oore ńlá tó ń ṣe nínú ayé ọmọ, fún oore ńlá tó ń ṣe nínú ẹbí, fún oore ńlá tó ń ṣe lórí ọ̀rẹ́. Thank you, Lord. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa, o ṣeun. Ẹlẹ́dàá mi, ó mà ṣe. Ẹlẹ́dàá mi, mo fìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ẹlẹ́dàá mi, ó ṣe o. Ẹlẹ́dàá mi, mo fi ìyìn fún ọ. Ẹlẹ́dàá mi, ó ṣe o. Ẹlẹ́dàá mi, mo fi ìyìn fún ọ. Mo fi gbogbo ògo fún ọ. Mo fi gbogbo ọlá fún ọ. Mo fi gbogbo ìyìn fún ìwọ Jésù fún ohun ńlá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ta ni ó tún gbé ga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run táwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbé ga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run táwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ń fẹ́ kó gbé Ọlọ́run ga. Ta ló tó láti gbé ga bí kò ń ṣe bàbá yìí? Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ṣàánú fún. Dúpẹ́ lọ́wọ́ ọba. Thank him, thank Jesus for grace, thank Jesus for the love of God over your life, thank Jesus for the love of him over your family. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà, tá a rí gbà àtàánú. Thank him for that grace that we have received from the Lord. Pé ká dúpẹ́ fún ọwọ́ oore ọ̀fẹ́ èyí tó kó ayé wa yọ. Let's thank him for that grace. Pé Olúwa ṣeun. Ọlọ́run Ísírẹ́lì, ó ṣeun o. Thank you, Lord. Dúpẹ́ fún ìrìn àjò náà, ìrìn àjò náà tí ọba tí òjò bàjẹ́. Thank him for everything. Thank him. Lord, we thank you, Lord. Lord, we thank you, Lord. We thank you. We worship you. We exalt you. We worship you. Holy Spirit of God, we thank you. Ẹni mímọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni mímọ́ Ísírẹ́lì, ìwọ ni mo yìn. Ìwọ ló ní gbogbo ọpẹ́ lórí ayé mi. Thank him. Thank Jesus for the grace over your life. Thank him. Lord, we thank you. Ọlọ́run, a yìn ọ́. Ọlọ́run, a gbé ọ ga. Jésù o ṣé o. Jésù o ṣé o. Ẹni mímọ́ Ísírẹ́lì, o ṣé o. Ẹni mímọ́ Ísírẹ́lì, o ṣé o. Olúwa, o ṣé o. Lord, we thank you. Olúwa o ṣé, Olúwa o ṣé o. Lord, we worship you. Jésù o ṣé o. Jésù o ṣé o. Olúwa, mojúbà rẹ, ìbà. Olúwa, mojúbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyì. Olúwa, mojúbà rẹ, ìbà Jésù. Olúwa, mojúbà rẹ, ìbà. Olúwa, mojúbà rẹ o. Ológo dídán, ẹlẹ́rù níyì. Olúwa, Yẹ ọ́, ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́. Lift your voice and thank him. Ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Lift your voice and give that praise to Him. Lift your voice and worship Him. Thank Him. Lift your voice and exalt Him. Jésù ṣé o. Jésù a yìn ọ́. Father, we thank you, Lord Jesus. Ọlọ́run wa gbé ọ ga fún oore ọ̀fẹ́. Thank Him. Lift your voice in praise to Him. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run a yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí. Somebody lift your voice in praise to Him. Olúwa ò ṣé. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Ẹ ṣé bàbá. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ lórí ayé mi. Olúwa ẹ ṣé. Lift your voice and just begin to thank Him. Begin to exalt Jesus for the grace of God for your life, for the mercy of God for your children, for your ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ gbogbo. Lift your voice and just thank Him and say to Him, "Lord, I thank you. Lord, I worship you. Thank you, Lord, for what you are doing." Olúwa ṣeun fún ohun tó ń ṣe nínú ayé mi àti ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe lónìí. Thank Him for what the Lord will do in your life today. Fún ìyanu tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ lónìí. Lift your voice in praise to God. Lift your voice in honor to Him. Thank Jesus. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo fi ọpẹ́ fún ọ. Olùgbàlà, mo gbé ọ ga. Torí pé Ọlọ́run ni ọ́. We thank you, Lord, for what you are doing. We thank you, Lord, for what you are doing, O God. Ọlọ́run, a yìn ọ́ fún ohun tó ń ṣe. Thank for your church, O God. Thank for your everyone. Thank for every life. A dúpẹ́ fún ayé gbogbo. Thank you, Lord Jesus. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà, yìn ọ́. Thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún wa. Ibi ìsádi ńlá. Ibi ààbò ńlá. Thank Him for what He's doing in your life and for what He will do tonight. Èyí tó ṣe inú ayé rẹ lónìí. Thank Him for divine visitation. Ẹ ká dúpẹ́ fún ìbẹ̀wò ọ̀run. Thank you, Lord, that is going to lead you to your place of liberty. Ẹ ká dúpẹ́ fún ìtúsílẹ̀ tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Lift your voice and exalt Him. Gbé ohùn rẹ sókè kó yìn. Thank Him for a new life.
Dúpẹ́ fún ayé tuntun. For a new things in your life. Dúpẹ́ fún ohun ọ̀tun that it will begin in your life. Èyí tó bẹ̀rẹ̀ nínú ayé rẹ sẹ́. Thank you, Lord Jesus. Thank you, Lord, for the grace that has given to you to be alive. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ pé a wà láàyè yẹn. Thank you, Jesus. Olúwa o ṣeun. Thank you, Jesus. The Rock of Ages, we thank you. The place of our strength, our place of refuge, we thank you. Thank him, thank him. You can't thank him enough. Lift your voice in praise to the King. Lift your voice in praise to El Shaddai. Lift your voice in praise to Almighty God. Gbẹ́ni ma Israẹli o ṣé o. Aláàbò Góṣẹ́nì o ṣé. Aláàbò Góṣẹ́nì o ṣé. Olùgbàlà ó mà ṣé. Lift your voice in praise to him, in honor to the Lord, in honor to the King, in honor to Jehovah God. The Lord, we thank you. The Lord, we thank you. The Lord, we thank you. The Lord, we worship you. Exalt him. Magnify him. Magnify the Lord. Magnify Jehovah God. Magnify El Shaddai. Lift your voice in praise to him. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Lift your voice in praise. That Daddy will worship you. Daddy will exalt you. Daddy will magnify you. Ọlọ́run, á yìn ọ́. Olùgbàlà gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice and thank him. In Jesus' name we pray. Let us begin to ask the Lord. Ẹ ká sọ fún Ọlọ́run that every whatever sin ẹ̀ṣẹ̀ tó bá lè jẹ́, kò sí ẹ̀ṣẹ̀, mo ní kò sí ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ò lè dáríjì ní ìgbà tí ìrònúpìwàdà tó tọ́ bá wà. He forgive every sin when there's repentance in our heart. Let's ask the Lord. Let's go before the Lord. He wants us to confess our sin. Lord, I acknowledge myself before you that I'm a sinner. Ọlọ́run, mo mọ́ra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ níwájú ìwọ Ọlọ́run. Gbogbo àṣírí mi àti ẹ̀ṣẹ̀ mi, bàbá. Ask him to forgive all our sins. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. I want to begin to ask the Lord, the Lord Jehovah God, to forgive every sin that may be, whatever sin that may be in our life. Let's lift our voice before the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí pé kí Ọlọ́run kó dárí ẹ̀ṣẹ̀ jì. All our sins, all our iniquity, all our trespasses, all our transgression before the Lord. Let's begin to ask the Lord. Sọ fún Ọlọ́run alààyè pé Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sin that will not allow me to experience your presence. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí ògo ìwọ Ọlọ́run, tí ò ní jẹ́ kí n rí àánú Ọlọ́run gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kí ọlá ìwọ Ọlọ́run farahàn lórí ayé mi. Somebody lift your voice and tell the Lord. Olúwa, dáríjì mi. Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn lò láti jẹ mí níyà, láti dènà àdúrà mi tàbí láti dá mi lẹ́jọ́. Orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó dárí gbogbo àṣídíréjì. That Jehovah God to forgive every sin and cleanse us from all our iniquity. Orúkọ Jésù dáadáa. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Kó o fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Somebody pray that prayer. That Lord Jehovah God to forgive every sin. Kó o fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní fi ní gbóhùn mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tó fi ní gbóhùn àdúrà mi. Ask the Lord to forgive those sins right now. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò fi ní di fún ayé mi. Ọmọlọ́run lánàá ó gbàdúrà sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò fi ní tí ọ̀nà ò fi ní là. Ẹ pe orúkọ Jésù. Sọ fún Ọlọ́run kọ́lọ́run kó dáríjì. Kọ́lọ́run kó rántí májẹ̀mú Calvary. Kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. To wash away every sin, every iniquities, every trespasses, all transgressions before the Lord that will not allow the glory of God, that will not allow the presence of God, that will not allow the move of God in your life. Somebody pray that prayer. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí ògo Ọlọ́run bú jáde. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Somebody pray to God. Ọlọ́run, dáríjì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ní orúkọ Jésù. Sọ mí di mímọ́ yìí. Ask the Lord to cleanse you. Olúwa, sọ mí di mímọ́. Olúwa, ra ọkàn mi padà. Olúwa, sọ ọkàn mi di tiẹ̀. Make my heart your own. Olúwa, ra ọkàn mi padà. Olúwa, sọ ọkàn mi di tiẹ̀. Ọmọlọ́run lánàá ó gbàdúrà. Olúwa, ra ọkàn mi padà.
Olúwa, sọ ọkàn mi di tiẹ̀. In the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù kó wọnú ọkàn mi lọ. Pray that the blood of Jesus kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́ ní orúkọ Jésù. Cleanse you from every sin, cleanse your life from every iniquity, from every trespasses, from all transgression in the name of Jesus. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo àbàwọ́n ní orúkọ Jésù, kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo àbàwọ́n. Ọmọlọ́run lanu gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo àbàwọ́n. Somebody pray that prayer, that the blood of Jesus wash away every sin, wash away every iniquity, wash away every trespasses, wash away all our transgression, that the blood of Jesus, orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo àbàwọ́n, kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ wa. In Jesus' name we pray. Let's pray and talk to God that, Lord, I run to you. Olúwa, gbà mí ní àgbàtán. Lord, deliver me. Ask the Lord kí Ọlọ́run Ísírẹ́lì kó gbà ọ́ lágbàtán. Sọ fún Ọlọ́run alààyè, Olúwa, gbà mí ní àgbàtán. Bẹ́ẹ̀ kó gba ayé mi ní àgbàtán, kó gba ayé ọmọ mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù ní gbogbo ọ̀nà. Olúwa, gbà mí ní àgbàtán o. Olúwa, gbà mí ní àgbàtán lónìí. Olúwa, gbà mí ní àgbàtán. Porúkọ Jésù, Ọlọ́run, gbà mí ní àgbàtán. Olúwa, gba iṣẹ́ mi. Porúkọ Jésù dára. Bẹ́ẹ̀ kó gbà mí ní àgbàtán, bàbá. Bẹ́ẹ̀ kó gba ilé mi ní àgbàtán. Àwọn Ọlọ́run lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àgbàtán ló gbà mí, bàbá. Orúkọ Jésù dára. The Lord should deliver you totally from every battle of life in the name of Jesus. From that struggle, deliver me, O God, from that failure. Olúwa, gbà mí lágbàtán ní orúkọ Jésù. Olúwa, gba ayé mi ní àgbàtán ní orúkọ Jésù. Olúwa, gba iṣẹ́ mi ní àgbàtán. Ẹ pe orúkọ Jésù dára. Kàdólì makusa káyàbá lèkóńtórí makusa kẹlẹ́bọ̀. Orúkọ Jésù, àgbàtán ni kò gbà mí ní orúkọ Jésù. Gbà mí lọ́wọ́ agbára tí ń dí mi lọ́wọ́. Olúwa, gbà mí ní àgbàtán. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà pé kí Ọlọ́run kó gbà ọ́ lágbàtán ní orúkọ Jésù. Olúwa, gbà mí lágbàtán ní orúkọ Jésù. Kóore kó bẹ̀ẹ̀nu ayé mi. Olúwa, gbà mí lágbàtán. Kóore kó bẹ̀ẹ̀nu ayé ọmọ mi ní orúkọ Jésù. Somebody ask the Lord that Lord Jehovah God to deliver you totally from that battle of that failure ní orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́. Olúwa, àgbàtán ni kó gbà mí. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, gbà mí lágbàtán, gbà ayé mi lágbàtán. Ask the Lord to deliver your life totally from that failure, from that stagnancy, from that disappointment in the name of Jesus. In Jesus' name we pray. Orúkọ Jésù. Every power that want to frustrate my life, gbogbo ipá èyí tó fẹ́ dójú ta ayé ẹ, tó fẹ́ dójú ti ayé ẹni, that want to frustrate, tó fẹ́ mú rere sú ayé ẹni. Ìgbà tí èèyàn bá ṣe títí títí títí, èèyàn mi ṣe mọ́jọ, I'm not gonna do it anymore. Kí ló dé? Mo ti ṣe títí títí títí. The power that want to frustrate you not to fulfill your dream, gbogbo every power that want to frustrate me not to fulfill my dream, every power that will frustrate my children for them not to fulfill their dreams, gbogbo ipá náà, Olúwa, dójú ti agbára náà. That Lord put such power to shame. Every power that want to frustrate my life, gbogbo ipá tó fẹ́ dójú tì ọ́, tó fẹ́ fẹ̀gàn ṣe ọ́ ní orúkọ Jésù, gbogbo ipá tó fẹ́ kó sú ọ, gbogbo ipá tó ní kó rẹ̀ ọ́, that Lord should put such power to shame. Olúwa, dójú tì agbára náà. Ọmọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Gbogbo agbára tó ní kó sú mi láyé o, gbogbo agbára tó ní kó rẹ̀ mí ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kí ìtẹ̀síwájú kó jẹ́ tèmi, ọmọlọ́run lánàá gbàdúrà kó sọ fún Jésù. Olúwa, agbára náà, bàbá, dójú ti agbára náà. Ọmọlọ́run lánàá gbàdúrà kó sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ kí Ọlọ́run Ísírẹ́lì kó dójú ti agbára náà. Ask the Lord to shame such power ní orúkọ Jésù. Olúwa, dójú ti agbára náà. Ask the Lord to shame such power. Irú agbára náà, Olúwa, dójú tì. Irú ipá náà, Olúwa, dójú tì. Irú ipá tó fẹ́ fa ire ayé mi sẹ́yìn ní orúkọ Jésù, ipá tó fẹ́ fa ògo mi sẹ́yìn, Olúwa, dójú tì ipá náà ní orúkọ Jésù. Olúwa, dójú tì agbára náà. Olúwa, dójú tì ipá náà. Ọmọlọ́run lanu gbàdúrà ni. Sọ fún Jésù yìí.
Kó dójú tì agbára náà ní orúkọ Jésù. Kó dójú tì ipá náà, ipá tí ń fa ire ayé mi sẹ́yìn, ipá tí ń fa ògo mi sẹ́yìn, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, ipá náà, Olúwa dójú tì. Ask the Lord to put that such to shame, that power to shame. Ẹ pe orúkọ Jésù. Olúwa dójú tì agbára náà in the name of Jesus. It that Lord should shame such power before you. In Jesus' name we pray. When I'm looking at this, it's only four people that share. Èèyàn mẹ́rin nìkan ló share. Kí ló dé? Hallelujah. I'm looking at it now. I'm seeing it on that Facebook. Four, four share. Èèyàn mẹ́rin. Bẹ́ẹ̀ mi àgàlẹ̀ ní four èèyàn gan. Hallelujah. Hallelujah. Ìwọ́n tó ti ṣe àkíní ẹ̀ ṣe. Hallelujah. Ẹ pé orúkọ Jésù sẹ́. A ní gbogbo ipá afárí ayé ẹni sẹ́yìn, Ọlọ́run dójú tì í. Every power that is drawing your life back, every power that is pushing ibi tí yẹn ti gbèsè tí yẹn ibi tí yẹn ti kọjá, where you supposed to have been known, no, put behind you, ó sì ń wá ọ̀nà bẹ̀. Ohun tí yẹ kí yẹn ti gbàgbé pé yẹn ti ṣe tán lẹ́yìn sì ń wá kiri. All things that you stop, oh, like pé àwọn tẹ̀tẹ̀ parí eléyìí, irú yẹn kíní yẹn lè yẹn ayé ẹni sì ń wá kiri. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ọlọ́run mi lónìí, ipa tí ń fari ayé mi sẹ́yìn, ipa tí ń fa ògo ọmọ mi sẹ́yìn, Ọlọ́run dójú ti ipá náà. Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, gbogbo ipá tí ń fari ayé mi sẹ́yìn, ní orúkọ Jésù, Olúwa dójú ti ipá náà. Every power drawing your life back, gbogbo ipá tí ń fa ògo ayé ẹni sẹ́yìn, gbogbo ipá tí ń fa ire ayé ẹni sẹ́yìn, Olúwa dójú ti ipá náà ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, dójú ti agbára náà. Ọmọlọ́run lánàá, ó gbàdúrà forúkọ Jésù yẹn. Ó yá, ó yá, màmá makoli makusatelia kadoli makutakelima lè sọ́ntorí ma usate. Gbogbo ipá tí ń fari ayé mi sẹ́yìn, Olúwa dójú tì í. Olúwa dójú tì ipá náà. Olúwa dójú tì agbára náà. Ipá tí ń fa ògo mi sẹ́yìn, ipá tí ń fari ayé mi sẹ́yìn, ipá tí ń fa ẹwà rẹ sẹ́yìn nínú ayé mi, Olúwa dójú tì í. Ọmọ Ọlọ́run, dójú tì agbára náà. Olúwa dójú tì agbára. Put such power to shame in the name of Jesus. Ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà orúkọ Jésù sẹ́. Olúwa gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù. Lọ́wọ́ ìdè ọ̀tá, from the bondage of enemy. And the bondage of enemy can be in many, it can be in many things in life. It can be failure, it can be barrenness, it can be sickness, it can be disappointment. When a life of someone always experience continuously disappointment, fi ayé ẹni pé a máa a kàṣà máa rí ìjákulẹ̀, ìjákulẹ̀, ìjákulẹ̀. Wọ́n fẹ́ kó porúkọ Jésù yẹn sẹ́. Ọkùnrin Gádàrà ni, that man of Gadara was hold back that he lost everything. Ó sọ gbogbo nù, ó ti ayé rẹ̀ gángan tún sọnù. Ó sọ family ayé òun gángan sọnù. Kò tiẹ̀ mọ ibi tó wà mọ́. Ẹni tó kù nú ẹbí, èyí tó ń gbé nú ibojì, ṣé ìpa ayé nǹkan kan ti sọnù ayé ẹ̀? Bẹ́ẹ̀ àfi Jésù pàdé ẹ̀. Ẹ o, àfìgbà Jésù pàdé ẹ̀ tó wá tú sílẹ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Lọ́wọ́ ìdè ọ̀tá, from that bondage of enemy, ayé mi, iṣẹ́ mi gbogbo, ọ̀nà mi gbogbo, lọ́wọ́ ìdè ọ̀tá, from that bondage of enemy, lọ́wọ́ ìdè àwọn alágbára, ní orúkọ Jésù, from the strong man, from that principalities and power. Ẹ pe orúkọ Jésù. Olúwa tú ayé mi sílẹ̀. Somebody lift a voice and begin to pray. Èèyàn kan lánàá gbàdúrà lórúkọ Jésù. Ah, lọ́wọ́ ìdè ọ̀tá, from that bondage of enemy, lọ́wọ́ ìdè àwọn ẹnìka ènìyàn sẹ́, gbogbo àwọn tí ò fẹ́ kí iṣẹ́ ga, gbogbo àwọn tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀, lọ́wọ́ ìdè ọ̀tá. Somebody pray. This is a new year. In the name of Jesus, this is a new year. New thing must happen in your life. Lọ́wọ́ ìdè ọ̀tá, Olúwa tú ayé mi lẹ̀. Olúwa tú iṣẹ́ mi lẹ̀. Olúwa tú ọ̀nà mi lẹ̀ lọ́wọ́ ìdè àwọn ẹni ìka ènìyàn, from that bondage of the wicked one.
From that bondage of the wicked one. Lọ́wọ́ ìdè àwọn ẹni bí ní orúkọ Jésù. Ìkàlìmà ó sàtẹ̀. Somebody pray that prayer. Èèyàn kan gbàdúrà kó sọ fún Ọlọ́run. Olúwa, tú ayé mi sílẹ̀. Olúwa, tú ayé mi sílẹ̀. Olúwa, tú iṣẹ́ mi sílẹ̀. Ọmọlọ́run lánàá gbàdúrà. The Lord God of heaven to deliver you from the bondage of enemy, from the bondage of the wicked ones. Ní orúkọ Jésù. Lọ́wọ́ ìdè ọ̀tá. Olúwa, tú ayé mi sílẹ̀. Lọ́wọ́ ìdè àwọn ẹni bí. Olúwa, tú ilé mi sílẹ̀. Lánàá gbàdúrà bó orúkọ Jésù yẹn. Ó yẹ, ó yẹ màmá. Leteli makusate kadori mawusa kayaba leprendo tikelebo. Tú ayé ọmọ mi sílẹ̀. Tú ayé mi sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò sẹ́ni tí ò lógun. Kò sẹ́ni náà, kò sẹ́ni tí ò lógun. Olówó lógun, tálákà gan tí ò ní nǹkan kan. Everyone have, but and Sátani lógun wa. Arákùnrin tó lówó nílùú yìí, ó rò pé bóyá pé bó ń ṣe lówó yẹn, gbogbo èèyàn like wọn. I'm just going simple going. Ó rò gbogbo èèyàn ló fẹ́ràn gbà tán tí ẹnìkan da nǹkan tó da nǹkan sí lára lọ́wọ́ pé, ah, ayé burú ju bẹ́ẹ̀ lọ. Ẹ mo gba security, àwọn ò ní ìdí ẹ̀, wọ́n máa ń lè ní àwọn èèyàn like òun, àwọn èèyàn ń ṣe kinní kan. Ẹ o, kò sẹ́ni tí ò lógun. Ẹlòmíì ò fọkàn tán, àti rí president tó fọkàn tán rẹ̀, wọ́n jọ dàgbà ṣe gbogbo ẹ̀, ọ̀rẹ́ yẹn náà ló pa. Ogun náà, ogun ayé rẹ̀ nu. We have seen etí màmá màmá ń ṣe, òbí ń ṣe ọmọ, ọmọ ń ṣe òbí, ọmọ ọmọ ń pa òbí ẹ̀, òbí náà sì ń pa ọmọ. Kò síbi tí ogun ò sí, kò síbi tí ogun ò sí. Kò sẹ́ni tí ò lógun, àfẹ́ni tó bá ń tan rẹ̀. Olówó lógun, tálákà kankan tí ò ní nǹkan kan ó sì lógun náà. Ẹ o, níbo lógun náà ti wá? Níbo nìjà náà ti wá? Olúwa bàgbà náà jẹ́ lónìí. Ibikíbi tó bá ti wá, ibikíbi tó ogun ayé mi ti wá, wherever every of my battle, Olúwa bàgbà náà jẹ́ lónìí. Ibikíbi tí ogun ayé mi ti wá, mi ìfẹ́ mọ̀ ibikíbi, Olúwa náwó agbára jáde síbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Rìpáìlì masáìdà, orúkọ Jésù. Níbikíbi tí ogun ayé mi ti wá, bàbá, Olúwa náwó agbára rẹ jáde. Ó yá yá, ọmọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára lètẹ́lì makuta kayaba. Ibikíbi tó ogun ayé mi ti wá, when my battle go, Father, descend your power. Olúwa rán agbára jáde síbẹ̀. Àrá ọ̀run rán jáde síbẹ̀. Ibikíbi tí ogun ayé mi ti wá, ogun iṣẹ́ mi, ogun ògo mi, làtẹ́lì mọ́kó pẹ̀rọ́tàyà, ogun ayé ọmọ mi, ibikíbi tó ti wá, ní orúkọ Jésù, Olúwa náwó agbára jáde síbẹ̀. Ní orúkọ Jésù, Olúwa tú wọn ká. Olúwa bà iṣẹ́ wọn jẹ́. Olúwa tú wọn ká. Gbogbo iṣẹ́ ibi wọn lórí ayé mi, gbogbo iṣẹ́ ibi wọn lórí ọ̀nà mi gbogbo, gbogbo iṣẹ́ ibi wọn lórí orúkọ Jésù lórí iṣẹ́ mi. Somebody pray nínú ìjọ ní gbogbo ọ̀nà sẹ́. Olúwa bà iṣẹ́ yẹn jẹ́ lónìí. Níta lúnà nàmà hùsàtè kòtòlìmàkútàyìmànà lè sọ́ndòlìmàkútẹ̀kẹ́bọ̀ borúkọ Jésù dára látẹ́lìmàkó parupàtẹ tètèlìmàkàtàyàbà látẹ́lìmàkó prodokota lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ níbí ní orúkọ Jésù kó di asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ìwọ tó ti ṣe àpéyà yẹn, óyá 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 óyá, bọ́mọ ní kejì ẹ sínú àdúrà. Àdúrà ní ń gbà, agbára ò ń gbà. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fún mi ní òmìnira. Give me that liberty. Fún mi ní ìṣẹ́gun yẹn. Fún mi, give me that victory. Olúwa, fún mi ní òmìnira. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Mo fẹ́ kó bèrè ohun méjì yẹn. Olúwa, fún mi ní òmìnira. That mean when you have freedom, you are able to do things, you are able to move. When you have freedom, you are able to carry things. Tí ayé ẹni bá ní òmìnira, á lè ṣe ohun tó yẹ kó ṣe láyé, á lè débi tó yẹ kó dé. Ẹ o, ẹ porúkọ Jésù. Olúwa, fún mi ní òmìnira. Father, give me that liberty. Porúkọ Jésù. Olúwa, fún mi ní òmìnira sẹ́.
Mo fẹ́ kí ayé mi kó gba òmìnira. Mo fẹ́ kí iṣẹ́ mi kó gba òmìnira. Olúwa, fún mi ní òmìnira, kó fún mi ní ìṣẹ́gun. Olúwa, fún mi ní òmìnira, kó o sì fún mi ní ìṣẹ́gun. Fitalisa tolia, give me that liberty and give me that victory. Kó fún ọ ní ìṣẹ́gun, kó sì fún ọ ní òmìnira. Olúwa, fún mi ní ìṣẹ́gun lórí ogun ayé mi o, kó o sì fún mi ní òmìnira. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Ìṣẹ́gun mi kó dé lórúkọ Jésù. Ìṣẹ́gun ayé mi kó dé. Ìṣẹ́gun ilé mi kó dé. Orúkọ Jésù, orúkọ Jésù dáadáa. Kọ́lọ́run kó fún ẹ ní òmìnira, Ọlọ́run kó sì fún ọ ní ìṣẹ́gun. Orúkọ Jésù. Màsíkẹtẹlẹbọkaba. Orúkọ Jésù dáadáa. Olúwa, fún mi ní òmìnira, kó o sì fún mi ní ìṣẹ́gun. Olúwa, fún mi ní òmìnira, kó o sì fún mi ní ìṣẹ́gun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kó Ọlọ́run kó dìde, kó tú àwọn ọ̀tá mi ká. Ọlọ́run kó dìde, kó tú àwọn ọ̀tá mi ká o. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Óyá óyá, kọ́ Ọlọ́run kó dìde, kó tú àwọn ọ̀tá mi ká. Ọlọ́run kó dìde, kó tú àwọn ọ̀tá mi ká. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ lórí ayé mi. Ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Óyá óyá, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ lórí ilé mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ lórí ayé mi. Ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Óyá óyá, Ọlọ́run ó gbé ọ dìde sẹ́. Ọlọ́run kò ráyè rẹ lọ́wọ́. Ọlọ́run kò ránṣẹ́ rẹ lọ́wọ́ sẹ́. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Ẹnìkan gbàdúrà. I want you to pray. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, gbà mí lọ́wọ́ agbára ọ̀tá, tú mi sílẹ̀ lọ́wọ́ ìdè òkùnkùn. Ohun tí mò ń wò yìí, mo fẹ́ kó fi gbàdúrà. Ẹ tó bá mú akèrègbè, akèrègbè yẹn ó tún ní okùn lára. Wọ́n fi okùn káàfẹ́. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ìdè ọ̀tá. Set me free from every bondage of enemies. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ìdè ọ̀tá. Set me free from every bondage of enemies. Olúwa, tú iṣẹ́ mi sílẹ̀ lọ́wọ́ ìdè ọ̀tá. Set my work free. Olúwa, tú ìrìn àjò mi sílẹ̀ lọ́wọ́ ìdè ọ̀tá. Set my work free. Set my journey free. Olúwa, tú ayé mi sílẹ̀ lọ́wọ́ ìdè ọ̀tá. Mbẹ́ kó pe orúkọ Jésù yẹn bí tó wà sẹ́ pé kí ẹni máa Ísírẹ́lì kó tú ẹ sílẹ̀. Olúwa, tú ìpín mi sílẹ̀ lọ́wọ́ ìdè ọ̀tá. Olúwa, tú ayé, set me free, financial freedom.
Ẹ tú ayé mi sílẹ̀ lọ́wọ́ ìdè ọ̀tá. Mẹ́kọ̀ọ́ gbàdúrà bí orúkọ Jésù. Ọlọ́run, tú mi sílẹ̀ lọ́wọ́ ìdè ọ̀tá. Ọmọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù, set me free from every bondage of enemy. Ọmọlọ́run, lanu pé Jésù dá màtólì máa kú sátayaba. Olúwa, tú ayé àwọn èèyàn sílẹ̀ lọ́wọ́ ìdè ọ̀tá. Màtólì máa kú sátìlì máa kó tayaba. Ọmọlọ́run, lanu kó gbàdúrà sí ẹ. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ìdè ọ̀tá ní orúkọ Jésù, lọ́wọ́ ìdè gbogbo, lọ́wọ́ ìdè ẹni, lọ́wọ́ ìgbèkùn àwọn ẹni bí ní orúkọ Jésù. Olúwa, tú mi sílẹ̀. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni tí ò ní ìtúsílẹ̀ kò lè ṣe nǹkan kan. If someone is in the bondage of enemy, kò lè ṣe nǹkan kan, á kàn máa struggle ni. Ẹni tó bá wà lábẹ́ ìdè ọ̀tá, if anyone, tí iṣẹ́ ẹni bá wà lábẹ́ ìdè ọ̀tá, kò lè gbérí, kò lè ṣe nǹkan tó yẹ kó ṣe láyé, torí bó ṣe fẹ́ gbé iná máa fà tu. Ẹ pe orúkọ Jésù. Ìwọ tó kú fún ayé mi o, ó yá, tú mi sílẹ̀ lọ́wọ́ ìdè ọ̀tá. Set me free from every bondage of enemies. Olúwa, ayé mi gba ìtúsílẹ̀ lọ́wọ́ ìdè ọ̀tá. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, mo fẹ́ ìtúsílẹ̀ lọ́wọ́ ìdè ọ̀tá. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ tú ayé mi lẹ̀, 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 ẹ tú iṣẹ́ mi lẹ̀, ẹ tú ayé ọmọ mi lẹ̀. Níbo ló wà, màmá? Gbàdúrà ní orúkọ Jésù. Set me free from every bondage of enemy. Ẹ tú ìpín mi lẹ̀, ẹ tú ìpín mi lẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ tú ayé mi sílẹ̀. Ọmọ náà, lanu gbàdúrà. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ìdè ọ̀tá. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ìdè ọ̀tá. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ìdè ọ̀tá, lọ́wọ́ ìgbèkùn àwọn ẹni òkùnkùn. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn àwọn ẹni òkùnkùn. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà kó pe Jésù. Lọ́wọ́ ìgbèkùn àwọn ẹni òkùnkùn. Ó yẹ, ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa, tú mi sílẹ̀, tú iṣẹ́ mi sílẹ̀, tú ilé mi sílẹ̀ ní orúkọ Jésù. Ask the Lord to set you free lọ́wọ́ ìgbèkùn àwọn ẹni òkùnkùn ní orúkọ Jésù. Lateli mako parupata le sonto limakutaye le prendo tikaba. In Jesus' name we pray. When you are free, you are able to do what you want to do in life. Nígbà tí ayé ẹni bá tó bá ti ní òmìnira yẹn, lá lè ṣe ohun tó yẹ kó ṣe, lá lè débi tó yẹ kó dé. Ìdí tí ayé ẹni ò fi débi tó yẹ kó dé ni pé torí pé ayé yẹn wà láwẹ́ ìgbèkùn ẹni bí. Bó ṣe fẹ́ dìde ló ń gbà mọ́lẹ̀, bó ṣe fẹ́ kó lọ wájú ló ń fà á ẹ̀yìn. Àfìgbà tí ọmọ Ọlọ́run bá tú ọ sílẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tú mi sílẹ̀. Set me free. Tú ara mi sílẹ̀, tú ilé ọmọ mi sílẹ̀, tú iṣẹ́ mi sílẹ̀. Ilé ọmọ yẹn tí ayé ò fẹ́ kó gbé ọmọ jó, ẹ pé tú ayé ọmọ mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn ọ̀tá, from the bondage of enemies, lọ́wọ́ ìgbèkùn Sátánì. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn ogun ìdílé, lọ́wọ́ ìgbèkùn ogun ìjọ, lọ́wọ́ ìgbèkùn ìsọwọ́sowọ́pọ̀ àwọn ẹni òkùnkùn, àwọn abínú ẹni. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tú ayé mi sílẹ̀ lọ́wọ́ wọn. Ọlọ́run tó nu ìtúsílẹ̀ lọ́wọ́ ilé àmàkúta lima wúsàtè kàdélémọ̀kó pìrèdè kàtà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn àwọn ẹni ọ̀tá. Ọmọ náà, ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ o, ní orúkọ Jésù, Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn àwọn ẹni ọ̀tá. Ó yá, ó yá, màmá, lanu ó gbàdúrà. Lí pàpà tẹ́kẹ̀tẹ̀, tú iṣẹ́ mi lẹ̀, tú ayé ọmọ mi lẹ̀ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹni tó sọ pé òun ò ní gbà pé òun ní jẹ́, ẹni tó sọ pé Olúwa, Olúwa, dìde ìdájọ́ lórí ẹni tó ní òun ò ní tú iṣẹ́ mi lẹ̀. Olúwa, dìde ìdájọ́ rẹ. Judge them, O God. Ẹni tó ní òun ò ní tú ayé ọmọ mi sílẹ̀, Olúwa, jẹ́ kí ìdájọ́ rẹ bẹ̀ lórí ẹni bẹ́ẹ̀. And as I shall pray that prayer, I told you, don't think of anyone. Má ro ẹnìkan kan, wọ́n ṣàṣọ tiẹ̀ fọlọ́run. Fi yòókù lẹ̀, leave that the rest for Jesus Christ. Ẹni kó bá wò ó jẹ́ kí òun ló mọ̀, iṣẹ́ ọwọ́ rẹ̀ ló máa mú. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá ẹni ẹ ibikíbi tó ti di ayé mi tó fẹ́ kí n ní ìtúsílẹ̀, ibikíbi tó ti di iṣẹ́ àwọn tó ṣiṣẹ́ ibi Ní orúkọ Jésù, Olúwa, dìde ìdájọ́ rẹ lórí ayé wọn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Mo béèrè fún ìdájọ́ rẹ. I ask for your judgment, O God. Mo béèrè fún ìdájọ́. Mo béèrè fún ìdájọ́ àwọn tí ń fa ògo sẹ́yìn inú ayé mi, àwọn tí ń fa ògo sẹ́yìn inú ayé mi, tí ń fa ògo sẹ́yìn inú ayé wa lónìí. A béèrè fún ìdájọ́ wọn ní orúkọ Jésù. A béèrè fún ìdájọ́ wọn lórí ayé wa lónìí. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Gbogbo àwọn tí ò fẹ́ kí ògo yẹn jáde, gbogbo àwọn tí ò fẹ́ kí ọ̀nà yẹn kó là, gbogbo àwọn tí ò fẹ́ kó rọ́mọ yẹn gbẹ́jọ́, gbogbo alágbá tí ò fẹ́ kó ríwèé ìgbélùú yẹn gbà, ní orúkọ Jésù, gbàgbà tó ń fi oore dùn ọ́, a béèrè fún ìdájọ́ yẹn ní orúkọ Jésù. A béèrè fún ìdájọ́ yẹn. A béèrè fún ìdájọ́ yẹn. Ajínigbé abarijẹ́, a béèrè fún ìdájọ́ ní orúkọ Jésù. Ọlọ́run, dá wọn lẹ́jọ́ lónìí. Father, judge them. Olúwa, dá wọn lẹ́jọ́ lónìí. Olúwa, judge them. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. He said, "This I know, the Lord is with me when I cry to the Lord, when the enemy turn back." Ẹ pe orúkọ Jésù. Ọ̀tá mi, padà lónìí. Ìwọ ọ̀tá alẹ́ ni má dẹ̀yìn, padà. Ogun tó lòun ò ní dẹ̀yìn inú ayé ẹ yẹn, ẹ pe ogun tó lòun ò ní dẹ̀yìn inú ayé ọmọ yẹn, ogun tó lòun ò ní dẹ̀yìn lórí iṣẹ́ yẹn, ìwọ ogun náà, padà lónìí. Ìwọ ogun tó lòun ò ní dẹ̀yìn lórí ilé ayé mi, ìwọ ogun náà, padà. Ogun tó lòun ò ní dẹ̀yìn lórí ayé àwọn ọmọ mi, ìwọ ogun náà, padà. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun alẹ́ ni má dẹ̀yìn, padà lórí ayé mi lónìí. Every battle that say no, they will not leave you alone. Ìwọ ogun alẹ́ ni má dẹ̀yìn, padà nú àdúrà inú ayé mi. Ìwọ ogun alẹ́ ni má dẹ̀yìn, padà nú àdúrà inú ayé mi. Ìwọ ogun alẹ́ ni má dẹ̀yìn, padà nú àdúrà inú ayé mi. Ìwọ ogun alẹ́ ni má dẹ̀yìn má padà nú àdúrà inú ayé mi. Ní orúkọ nú àdúrà in this prayer, kó padà nú ayé ẹ. Ìwọ ogun alẹ́ ni má dẹ̀yìn, padà nú àdúrà inú ayé mi. Ní orúkọ Jésù, padà nú àdúrà inú ayé àwọn ọmọ mi. Ìwọ ogun alẹ́ ni má dẹ̀ padà lórí iṣẹ́ mi, nú àdúrà, padà lórí iṣẹ́ mi. Ìwọ ogun alẹ́ ni má dẹ̀ padà inú ayé mi sẹ́. Ìwọ ogun alẹ́ ni má dẹ̀yìn. Òfin Nàìjíríà lé ojú tẹ̀lé ẹ rí. Lima ó parusate. Ó wọlé ọkọ̀ ojú bẹ́ẹ̀ wọ bẹ̀. Làkàtì lè mú kó sàtẹ̀yàbà. Òun dàgbà, ó tún bẹ́ẹ̀ dàgbà. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ogun tó lóun ò ní lọ. Ogun tó lóun ò ní dẹ̀yìn. Ogun tó lóun ò ní gbà. Ogun kì í gbọ́, kì í gbà. Ogun adití ẹ̀mí. Oh, every deaf and dumb spirit. Nkataya babo shikiyaba. Tell those battle turn back from you. Ní orúkọ Jésù. Tell those battle turn back from your life. Ìwọ ogun náà, padà nú ayé wa lónìí. Ìwọ ogun náà, padà nú ayé wa lónìí. Ọmọlọ́run ńlá ló gbàdúrà. Ìwọ ogun alẹ́ ni má dẹ̀yìn. Padà nú ayé mi. Ọmọlọ́run, pé Jésù. Padà nú ayé mi. Padà nú ayé mi. Padà nú ayé mi. Padà nú ayé mi. Ìwọ ogun alẹ́ ni má dẹ̀yìn. Gbó tatata. Matoli makaeli asaeli. Thank you, my daddy. In Jesus' name. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ẹnìkan gbàdúrà. Gbogbo tí mo dàbóra, that I cover myself with. Gbogbo ọ̀rọ̀ mi ò ṣe é sọ ta. Gbogbo ohun tó farapamọ́ nínú ayé mi. Every hidden battle. Ẹ má tiẹ̀ mọ̀ bí tó gún ti wá. Ogun míì tó bá tiẹ̀ mọ̀ bí tó ti wá. Even sometimes many of us, àwọn fẹ́ mọ̀ bí tó gún ti wá. Ó dáa kéèyàn mọ ogun kó lè mọ bó ṣe máa gbàdúrà, so you know how to pray. It's good to know what is going on so you know how to pray, also to know how to take a step. And David tread carefully with Saul. Ó mọ̀ pé Saul fẹ́ pa òun ni. So kò yẹ pé ibi tó yẹ pé ilé ọ̀tá tó yẹ pé mọ̀ pé kò ń ṣe pé bí pé kò sóhun kóhun já lórúkọ tí a ta bá ṣe sí wa tí ó ràn wá. Ẹ ò pé kò yẹ pé bá wọ́n gbé àmàlà lẹ̀ tán ti wọ́n nǹkan sí, o sì mọ̀ pé ẹni ọ̀tá rẹ ni ó wọ́n nǹkan sí, onígbè kò sí nǹkan olóró kan tó ń ṣe tí ó ràn wá tí ò tiẹ̀ pọ̀, ojú rẹ yóò rí o. Má jẹ ló jẹ bẹ́ẹ̀, má jẹ bẹ́ẹ̀ ní jẹ bẹ́ẹ̀. Ẹ gbé ẹ pa àmàlà yìí ń kọ́ this food. Ah, no, mo ṣe wá nǹkan jẹ ni. Ọgbà pásítọ̀ yẹn ń parọ́, ẹ̀ tí jẹun náà. Ẹ no, ẹ má wọrí, àmàlà yìí fún kúṣà ojú ẹ̀ fẹ́ ó fẹ́ rọ̀ díẹ̀.
Ó dọ̀gbọ́n ra ayẹ, ó dọ̀gbọ́n ra ayẹ sọ́hùn. Ṣùgbọ́n torí pé Ọlọ́run ó ti mọ ibi tí Ọlọ́run ti fogun hàn ọ́, so you are treading carefully. Aṣọ ìbáyìí wọ́n mú wá ní mo fẹ́ kájọ wọ̀ ọ́ ní kájọ máa jọ ṣe irú àwọn aṣọ báyìí. Mi kì í wọrú ẹ̀. You tread carefully. It's good to know where the battle, ibi tó gun ti wá. Pé when someone is blind to the battle, wọ́n gbé gbogbo ẹ̀ wá wákíwákí, gbogbo ẹ̀ wákíwákí, wọ́n tún ẹ̀ kíní ó láta díẹ̀, ó ṣe gbogbo ẹ̀ lọ nílò. Hallelujah. So it's good to know where the battle, but also sometimes you know where the battle, but you cannot do anything to it. Gbà mí wàá tiẹ̀ mọ̀ pé ibi tó gun tó àwọn ẹni báyìí ni. Olúwa lè ṣe ẹ lójú kó mẹ́ni tó wà ń di ọ̀rọ̀ rẹ, ẹni báyìí ló wà ń di ẹ̀. Ṣùgbọ́n àti it's not that you walk up to the person, àṣírí ti tú, àṣírí ti mọ́ náà, Olúwa fi hàn mí náà, Olúwa fi hàn ọ́ ni. God can reveal, but also wà tún padà lọ béèrè fún ìṣẹ́gun. Hallelujah. Olúwa lè fi hàn yàn pé ẹni báyìí ni, wàá tún padà lọ béèrè lọ́wọ́ Olúwa, ìṣẹ́gun mi dà? Because he can reveal things to you to tread carefully. Ogun kan wà tẹ́ kò ẹni bẹ́ẹ̀ ò ṣe pa. Èèyàn bá gbé àdàlẹ́ lórí pé wọ́n ní ẹ̀yìn máa dẹ̀ gé ẹ wẹ́lẹ́wẹ́lẹ́ báyìí lé ní ẹ̀wọ̀n ní wọ́n ní orí ẹni yẹn dàrú ni, pé ayé ń ṣe máa yẹn tó lọ yọ àdá sí máa ayé ń ṣe ni, ó lóun ló ń ṣe òun. He say he's the one the case. Wọ́n láyé ń ṣe ẹ̀dì mọ́ ẹ só mọ́lẹ̀, ẹ só mọ́lẹ̀, ayé ń ṣe ni o, ayé ń ṣe ni o. Torí ogun yìí ò ṣe é jà physically. Hallelujah. Ogun tí ò ṣe é jà, ogun tí ò ṣe é jà yẹn, ẹni tó ní ogun tí ò ṣe yẹn, wọ́n lóun ló ń ṣèyàn, but you cannot do anything to it. Ènìyàn kan máa wọ̀ táyà náà lọ́ọ̀kan ni pé ẹ ká sán, ẹ ká bọ̀, kí ló fẹ́ ṣe sí i? Ìgbà tí Ọlọ́run bá jà fún ọ, when God fight for you, tí Ọlọ́run gbèjà rẹ, ẹ o, ogun yẹn Ọlọ́run á gbèjà, kò sẹ́ni tó mú ọ sí. Ìgbà tí Ọlọ́run bá gbèjà, kò tí Ọlọ́run bá ń jà, kò sẹ́ni tó lè mú Ọlọ́run sí. Ọlọ́run ò bá nàpa, Ọlọ́run ò bá tì í gbó, Ọlọ́run ò bá tì sí kòtò, ó ṣáà jà fún ọ. Ogun tí mi lè bá jà, Olúwa bá mi bá jà lónìí. Ogun tí mi lè dààmú, ní orúkọ Jésù, ó yá, ogun tó ju ayé mi lọ, bàbá, ní orúkọ Jésù, bá ń jàjà yìí. Ó yá, gbà mí lọ́wọ́ ogun yìí, gba iṣẹ́ mi, gba ọ̀nà mi, gba iye ọmọ mi. Ó yẹ ọmọ lọ́nà ló gbàdúrà, orúkọ Jésù. Máìlì màkáìlì màsáìdà. O gbọ́dọ̀ tún ṣẹ́rí, o gbọ́dọ̀ tún ṣẹ́rú in 2022. Ayé rẹ ò gbọ́dọ̀ tún mọ́fò jáde kó òun ọdún ìṣẹ́. O gbọ́dọ̀ tún lé lálẹ́ tí o. Ali ànàmàkúta tálí àmàkúsàtà bòtò pẹ́ẹ́rì màtútẹ̀lì màkúta táyà dàbòkàtà. Gbogbo àwọn tó ń dunú lórí àṣetì lórí ayé mi sẹ́, ó yẹ, ó yẹ, Ọlọ́run bá mi mú wọn ní ọdún yìí. Àìlì màkáìlì màkó parúsàtà màtàdà bàkúta káyàbà. Ó yá, gbàgbà lọ́wọ́ wọn. Ó yá, bá mi bá wọn jà, bàbá. Ó yá, bá mi bá wọn jà, bàbá. Bí orúkọ Jésù, bá wọn jà. Ní orúkọ Jésù, bá wọn jà. Ogun tí mi lè dààmú, ó yẹ, ó yẹ, ó yẹ, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ogun tó lè dá, battle that you cannot confront, ogun tó lè bájẹ́, ogun ìdílé yẹn tó lè dààmú yẹn, èèyàn kà tó lè tó tẹ̀ tó máa wò lọ́ọ̀kan. Ẹlòmíì ẹ̀ wàá mọ̀ tá ń gbà mí, wàá mọ ẹlòmíì, wàá kọ́ máa wò náà ni, kò sí nǹkan tó máa ṣe. Ìgbà míì wàá mọ̀ nǹkan míì, wàá kọ́ máa wo ẹni ẹ̀, wàá kọ́ máa àìmọye wàá lè mọ yẹn. Ìgbà míì yẹn lè mọ ẹni tó jẹ́, you can know ẹni tó bad. Ọlọ́run lè ṣe é lójú kó mọ ẹlòmíì, wàá kọ́ ṣe máa wo ẹni yẹn náà ni, ẹ káre, ẹ kúṣẹ́, kí ló fẹ́ ṣe sí? Ṣé o lọ fọ létí pé ẹ mo dẹ̀ rí ẹ lójú àlá lánàá yẹn, bó ṣe wá bá mi yẹn? Ẹlòmíì máa ń sọ bọ̀yìn omi pé má dánrù kan bẹ́ẹ̀ wò mọ́ o. Hallelujah. It's okay, but yín ò ṣe nǹkan kan, yín ò mí bó fi ẹ́ lẹ̀ ọlọ́bọ̀ lọ confront ẹ̀. Kí ni yẹn á ṣe? Á tún lọ túra mọ́ ni pé ó sì lẹ́nu ni, ó sì lẹ́nu ló ń sọ̀rọ̀ pé ó ìyá. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run bá gbà ọ́, tí Ọlọ́run bá gbà ọ́, ẹ Olúwa fìjà fún ẹni tí ń bá ayé mi jà. Olúwa, daddy, fight. Olúwa, fi ìjà fún ẹni tí ń bá ọmọ mi jà. Olúwa, fi ìjà fún ẹni tí ń bá ògo ayé mi jà.
Olúwa, fi ìjà fún ẹni tí àwọn tó kóra wọn jọ nítorí ọ̀rọ̀ mi. Mo fẹ́ rí ọwọ́ agbára ìwọ Ọlọ́run. Àkókò ti tó, bàbá. Olúwa, fi ìjà fún àwọn tí ń bá ayé mi jà, gbogbo àwọn tí ń bá iṣẹ́ ẹ̀ jà tí ò fẹ́ kí iṣẹ́ yẹn dìde, gbogbo àwọn tí ò fẹ́ kó oríwèé ìgbélu yẹn gbà, gbogbo àwọn tí ò fẹ́ kí ògo Ọlọ́run bú jáde, gbogbo àwọn tó ní kó ayé ẹni kú sínú ìyà. Olúwa, fi ìjà fún wọn lónìí. Olúwa, fi ìjà fún àwọn tí ń bá mi jà. Olúwa, fi àwọn láì nídìí àwọn tí ń bá ẹlòmíì ò ṣẹ́. Whatever thing they are fighting your life is just the glory. Ohun tó ń bàjá lógo yẹn sẹ́, bí ògo yóò ní tàn, bí ògo yóò ní jáde. Olúwa, fi ìjà fún àwọn tí ń bá ògo ayé ọmọ mi jà. Ọmọ náà lanu gbàdúrà. Gbogbo ẹni tó fẹ́ kó nísinmi, gbogbo ẹni tó ní kó ṣe dàánù ni, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, Olúwa, fi ìjà fún wọn sẹ́. Ọ̀tá ilé, ọ̀tá òde, ọ̀tá ọ̀rẹ́, ọ̀tá náà ìjọ, ní orúkọ Jésù. Ọ̀tá tó yí ayé ká, ọ̀tá tó yí ayé wa ká sẹ́, ọ̀tá bí ọ̀rẹ́, ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, ara kó bẹ̀ sí ní àwọn ọ̀tá mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ kí ara kó bẹ̀rẹ̀ sí ní wọ́n. I told you, when you pray such a prayer, leave it for God. Don't think of nobody in your heart. Má ro ẹnìkan kẹ́ni pé ẹni báyìí ni. Tó bá tẹ̀ sọ pé màmá yẹn ni fún ọ, fi màmá yẹn lẹ̀. Ṣáà béèrè fún Ọlọ́run gbogbo àwọn tó gbogbo ara kó bẹ̀rẹ̀ sí ní wọ́n. The enemy must feel the effect of your prayers this year. Ọ̀tá, ó yẹ kó rí pasẹ̀ àdúrà yẹn bí wọ́n ṣe fẹ́ rí pasẹ̀ yẹn, káwọn náà bẹ̀rẹ̀ sí rí pasẹ̀ àdúrà tó ń gbànú ayé ẹ̀. Wọ́n gbọ́dọ̀ tó rí ẹ̀kọ́ tó máa sọ pé ẹni bó máa tán rẹ̀, ó kàn ń tán rẹ̀ ni. Ọ̀tá ò gbọ́dọ̀ ó tún gbọ́dọ̀ tún gbàdúrà kọ́dà tó máa rẹ́rìn níbo. Ó yẹ kí ọwọ́ Ọlọ́run kó sọ ní ara wọn, kí iná Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí jó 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 wọn. Gbogbo àwọn ènìyàn ìkàsẹ́ àìlèmàkáìlèmàsáìlà, gbogbo àwọn ẹ̀ka tó yí ayé mi ká, iná Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí jó wọn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo ṣe ń gbàdúrà yẹn, I don't know, mo rí number 69. I mentioned one number in the morning. Èmi ọ̀gá mi tí lọ wádìí kìíní yẹn and yeah, mo ti gbà, mo rántí nọ́mbà rẹ̀ yẹn, ṣùgbọ́n mi ì tí lọ, mi ì tí, I have not yet go deeper on it. I think no, I have that. Mo yẹ sọ ilé nísìn, I just have that flashback to that morning section prayer, and I have to sit and look at it. Hallelujah. Ṣùgbọ́n mo ṣe ń gbàdúrà yìí, mo rí number 69, 69, 69, 69, number 69. Hallelujah. Màá kọ́ gbàdúrà kan. I will pray this prayer. O ò ní sọjọ́ kankan nù láyé. You will not lose any day, any year, any time on this earth. Lórúkọ Jésù, ẹ ní sọjọ́ kankan nù. Ní orúkọ Jésù, ẹ ní sọjọ́ kankan nù. Dade Katolima Koparosa, you will live into the fullness of God's grace. You will live into the fullness of God's mercy. You will live into the fullness of God's blessing. In the name of Jesus, the Lord God of heaven will favor your life. Thank you, everlasting Father. In Jesus' name, we pray. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi nínú àdúrà yìí. Ah, tíyẹn bá ra àánú gbà, kò ń ṣe nípa àwẹ̀, kò ń ṣe nípa àdúrà nìkan, àánú, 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 àánú láti kún. Ẹ o, àánú láti kún. Ọ̀pọ̀lọpọ̀, at least mo máa ń gbẹ ẹlẹ́mìíràn ní mo ti pásítọ̀, mo gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Ẹ àwẹ̀ ńkọ́? Ah, what about the fasting? Ah, pastor, àwẹ̀ ogun ẹ̀fà wẹ́lẹ̀ bí tí mo gbà dé, ẹ wo ó tó.
Nǹkan kan ló wá kù tí ò ti wà pé tó jẹ́ kí èlò kìíní yẹn pé òun làánú Ọlọ́run is the mercy of God. Tí yẹn gbàdúrà gbàdúrà, àánú máa mú ọ̀tá kúrò, àánú á sì mú ìyà kúrò lórí ayé ẹni. Tí yẹn gbà títí tí ò tí ì gbà, nǹkan kan ló sọnù, àánú ló sọnù. Not him that willeth, not him that runneth, but is God. Èyí tí ó fojú wò ó pé ìyà tó, pé ẹ̀gàn tó, enough is enough. Ẹ o, àánú lágbára lórí ayé ẹni. Àánú máa ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi nínú ọdún 2022 yìí. Olúwa, ṣàánú fún ìpín mi sẹ́. Ayé mi ò gbúdọ̀ rákòrò mọ́. Ọ̀nà mi ò gbúdọ̀ rákòrò mọ́. Mo fẹ́ kó porúkọ Jésù, ìwọ àánú fọ̀wọ̀n jáde. Ó ní Olúwa yóò ṣàánú fún ọ. Ó ní Olúwa yóò bùkún ọ. Yóò sì jẹ́ kí ojú rẹ̀ mọ́lẹ̀ sí ọ lára. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Ọlọ́run, ṣàánú fún mi. Ọlọ́run, ṣàánú fún ìgbédìde mi. Mi ò gbúdọ̀ rákòrò mọ́, ojú ò gbúdọ̀ tì mí. Ayé ò gbúdọ̀ béèrè pé Ọlọ́run mi dà. Ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà ní orúkọ Jésù. Yìí àìlì màkàìlì màsáìlà. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa, have mercy on me. Somebody pray. Matita tali makutali matutalie. Robatundo bakushateleba. La prendo tuketeli makuta telema. Somebody pray to God. Olúwa, ṣàánú fún mi. Ṣàánú fún orí, ṣàánú lórí iṣẹ́ mi. Ṣàánú nínú ayé àwọn ọmọ mi. Let God have mercy upon your life. Let God have mercy upon your children and bless you and cause the face of God to shine upon you. Olúwa, ṣàánú fún mi. Ṣàánú fún mi kó fà mí jáde lọ́wọ́ ìgbèkùn. Ṣàánú fún mi kó gbà mí lọ́wọ́ ọ̀tá ilé. Kó gbà mí lọ́wọ́ ọ̀tá òde. Gbogbo àwọn tó kóra wọn jọ tó àníṣe àwọn ò ní gbà. Báwo ò ní gbà kí ògo náà jáde. Báwo ò ní gbà kí ìbùkún náà kó wọlé wá. Báwo ò ní gbà káwọn ọmọ mi láṣeyọrí. Báwo ò ní gbà nú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, táwọn ò ní gbà lórí iṣẹ́ rẹ, lórí ayé mi. Àìlì màkú tàtáyà. Àánú Ọlọ́run gbèjà ayé wa lónìí. Àánú Ọlọ́run gbèjà ayé wa lónìí. Ó yá, gbogbo agbára gbagba tó ní òótọ́ òfẹ́ kó rọ́mọ ẹbí. Àánú Ọlọ́run kó gbèjà ayé wa lónìí. Ní orúkọ Jésù. Ó yá, bùkún ayé àwọn èèyàn yìí. Have mercy upon their life. Let the impossibility now to be possible now. Bẹ́ẹ̀ ni kò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ohun tó ti ń wá látijọ́ yìí, whatever thing that you are looking for, gbogbo ohun tó ti jẹ́ ohun ẹ̀bẹ̀ níwájú Olúwa látijọ́ yìí tó ò tí ì rèé sí ẹ̀, mo dó lágbá níwájú Olúwa àti Ọlọ́run tó rán mi o, lórúkọ Jésù, ó yá, ẹ̀rí gbàṣẹ́. Lábẹ́ májẹ̀mú yìí mo sọ̀rọ̀ jáde lábẹ́ ìgbèkùn ọ̀tá, lórúkọ Jésù, á jáde láti sísìn lọ. Lábẹ́ májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ ni mo fọhùn yìí jáde. Mi ì sì wí, mi ì sì sọ ohun tó wí fún mi mo wí. Lábẹ́ májẹ̀mú yìí mo sọ̀rọ̀ lórúkọ Jésù, á jáde lọ́wọ́ ìgbèkùn. Iṣẹ́ rẹ̀ jáde, ìwé ìgbélú rẹ̀ jáde, ògo rẹ̀ jáde. Your life come out of it. Ohun tó ti ń ṣe látijọ́ yẹn, oúnjẹ ayọ̀ rẹ kó jiná fún ọ. Oúnjẹ ayọ̀ rẹ kó jiná fún ọ. Oúnjẹ ayọ̀ rẹ kó jiná fún ọ. Oúnjẹ, whatever you have been baking, yẹ pé ẹnìkan sì ń bake nǹkan lọ́wọ́ ni. Gbogbo ohun tó ń ṣe yẹn lórúkọ, oúnjẹ ayọ̀ rẹ kó jiná fún ẹ o. Oúnjẹ ayọ̀ rẹ kó jiná fún ọ. Ìyanu yín kó ṣẹlẹ̀. Ojú ò ní tì yín. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ ẹ̀rọ ọmọ bí. Gbogbo ẹni tó lóyún kẹ́ bí láyọ̀. Ojú kò ti ọ̀tá. Kẹ́ rí ìpasẹ̀ àdúrà yìí. See the hand of God, see the power of God, see the glory of God, see the manifestation of heavens. Let the doors open for your life. I command the blessing over your life. Experience God's goodness. Ẹ lọ dìde, kẹ́ lọ ṣe rere. Ẹ lọ gba ẹ̀tọ́ yín.
Ní orúkọ Jésù, gbogbo àwọn tó gbà mọ́wọ́, lórúkọ Jésù, kó dínà lọ́wọ́ wọn. Ah, gbogbo àwọn tó gbẹ ẹ̀tọ́ yín mọ́wọ́, mo ní kí ẹ̀tọ́ yín kó dínà lọ́wọ́ wọn, wọ́n jù ú lẹ̀. Ìkà, let them release it. Ẹ̀tọ́ ayé yín kó dínà mọ́ wọn, kó dínà mọ́ ọ̀tá lọ́wọ́. Gbogbo ẹ tó fi ayé yín, tó fi ẹ̀tọ́ yín ṣe ìjókòó, lórúkọ Jésù, kó dínà mọ́ wọn lára. Ògo Ọlọ́run lórúkọ Jésù kó bújá. Ẹni tó bá lóun ò ní gbàṣẹ, lóun ti bá ó ti bá ó ti bá ó ti bá Sátánì múlẹ̀ nítorí ayé yín. Those that have made covenant over our life, gbogbo àwọn tó ti bá èṣù múlẹ̀, Ọlọ́run kó rán wọn níṣẹ́ o. Ní orúkọ Jésù, ọ̀run kó rán wọn níṣẹ́, ọ̀run kó rán wọn níṣẹ́, Olúwa kó rán wọn níṣẹ́. Gbogbo àwọn tó bá Sátánì múlẹ̀, gbogbo àwọn tó ń fi ayé ẹni gbókùn, gbogbo àwọn tó ń fi ayé ẹni gbókùn ní ìmọ̀ òkùnkùn, gbogbo alágbára tó ń fi ayé ẹni gbókùn, ní orúkọ Jésù, gbogbo ẹni tí àmì ènìyàn, despise ikatolimako totolimako parus, despise in your life, la pero patoda kapayagaba lè sọ́ńtòlímàkà, gbogbo ẹni tó ń fi ayé ẹni gbókùn, mo ní kí Ọlọ́run kó fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ọ̀run kó dójú tì wọ́n, ọ̀run kó dójú tì wọ́n, ọ̀run kó dójú tì wọ́n, ọ̀run kó dójú tì wọ́n ní orúkọ Jésù. Ògo Olúwa kó tàn lára yín. Let the glory of God shine upon your life. Let this prayer bring a great result. Kí àdúrà yìí kó mú èsì jáde. Let this prayer bring a great result for you and your family, for you and your children, and let the name of Jehovah God be praised. Thank you, righteous God. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. Let us put in mind that the prayer continues tomorrow. Yes, tomorrow by God's grace. And also, yes, and I talked that just get the notification. I can come at any time. Mo lè wá láago 6 àárọ̀, mo lè wá láago 9 àárọ̀, mo lè má sọ̀rọ̀ kí n kàn rẹ̀ kọ̀ rí mi. Mo lè sọ pé ó dọ̀la kó dòru kí n padà. You just be alert. I know you have to sleep. Ẹni tó máa gbà á gbà, àpẹ ẹni tó bá ti wá sí ìdọ̀pọ̀, just open. Hallelujah. And I know that one thing that we need is a great result out of this. Because the Lord had told us to call upon Him. Also, we want Him to answer. Ọlọ́run tó ní ká ké pè wọ́n, à ń fẹ́ èsì ẹ̀ ní ọdún yìí. We want the reply of God in the name of. I want us to pray over the church. Let's pray that Lord Jehovah God to visit His church. Kọ́lọ́run kó bẹ̀ ìjọ rẹ̀ wò. The Lord should visit His ministry. I want you to pray that Lord should visit His church. The gate of hell. You know pé ẹ mọ̀ pé èṣù gangan bá ìjọ Ọlọ́run jà. Ó ń fi àìsàn yìí. Ẹ porúkọ, the Lord should visit His church. The Lord should visit the church. Olúwa bẹ̀ ìjọ rẹ̀ wò. Visit this ministry, O God. You remember when God said church, you are part of it. Church is not the building. The church is the people. And now we having church now because we gather. Now we having church now. So when you pray church, now you are praying for yourself. When we leave, now I turn to Facebook. Now we are in church now. I want no church by. Now after we leave the place, now you turn to Facebook, you turn to YouTube. Now when we come in unity in it, now it turn to a church. Like orúkọ Jésù, when the building is there, now when the people comes inside the church, inside the building, now it turn to a church. Tí ó bá táwọn ìbá ti kúrò ńbẹ̀, kò sí wọn building ní ilé ní. But ẹ ká kúrò, the Lord should visit his church. Ọlọ́run kó bẹ̀ ìjọ rẹ̀ wò. The Lord Jehovah God to visit his church. Kọ́lọ́run kó tan ìmọ́lẹ̀ rẹ̀ sínú ìjọ rẹ̀. When the light of God upon the church, àwọn ẹni bí yóò sá lọ ní igbó igbó ni. Lórúkọ Jésù, let God shine the light over the church. Gbogbo iṣẹ́ ẹni bí, gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn over the gbogbo iṣẹ́ Sátánì. But Ọlọ́run ti ṣèlérí fún wọn. Ó ní ogun ọ̀run àpáàdì, the gate of hell kò lè borí. Ọ̀tá tó ń bá jọjà ó ń ṣe lásán ni, ó kàn tara ẹ̀ ni. Ìkàlíà masáìdá bàkátàlì mọ̀tólì makosa, torí Ọlọ́run ti sọ àsọtẹ́lẹ̀ nípa rẹ̀. Lèpárì màsíkàtẹ́yà lórúkọ Jésù látẹ́lì màkó pẹ̀rẹ́dẹ́kàtẹ́. Ó ní ogun ọ̀run àpáàdì lórúkọ Jésù ó lè borí. Ọlọ́run kó tú gbogbo yín ká. Ripatoli màkó pradakasa lotokoteli makaya lesondori makutelebo Thank you, good God. Thank you, righteous God. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name, receive your blessing. Come back with the testimony. In Jesus' name we pray. Amen. Amen. Hallelujah. Just put in mind that the prayer continue tomorrow. And I told us, just get ready at any time. Thank God I can do it. I can come live anywhere, even in the car. Hallelujah. Maybe I'm walking in the street. This is a time for prayer. I just pray, and I know the Lord. Another thing I just want you to do, please, you are not sharing, and I don't like it. I'm just saying my mind to you, you know. And many of us, you don't want to do it. You don't have to share to your page. Your page is so precious to you, but send it to people. There's a way you can send it that you don't have to put it on. If we are do about story page me, it's okay. It's okay, no problem. I understand. But you can send it to people. Hallelujah. You know, but understand. It's okay. Page is important. But you can just send it the message. We are not sharing. I look at it. Few people share. I don't like it. I know the Lord God. We are working for God. We are both. Ẹni tó ṣe èmi kọ́ mo lè rí o. Ẹni tó ṣe ẹ̀ ló lè rè èmi kọ́. Hallelujah. Hallelujah. We think, oh, pastor yẹn ni no, èmi kọ́. Ẹni tó fi ọkàn ṣe ẹ̀ pé ká dùn ọmọ ẹnìkejì ẹ̀ gbà olólèrè. Hallelujah. The Lord Jehovah God will do great things. Oore ọ̀fẹ́ Jésù lọ́wọ́. Let the grace of God be with you, be upon your life. In Jesus' name we pray. Amen. God bless you. Bye bye. Today is Wednesday. I told you that during this time, as we are fasting for the church and for our prayer, there will not be, but we're going to meet, but not we're going to meet, but not Bible study this prayer time. But there's nothing changed. The Word of God is still the same thing, but the Zoom line. So the Lord Jehovah God bless you. Bye bye. Oore ọ̀fẹ́ wà pẹ̀lú yín o.